Mo wà ní yàrá. Mo wà ní yàrá. I am here. Mo wà níbí. Mo wà níbí. I am there. Mo wà níbẹ̀. Mo wà níbẹ̀. Then you can replace this mo with nouns. Pronouns replaces noun in English, and it can also be applicable in Yorùbá. So you want to say my dad is at home. My dad is bàbá mi. So bàbá mi wà nílé. Bàbá mi wà nílé. My mom is in the room. My mom is ìyá mi. Ìyá mi wà ní yàrá. Ìyá mi wà ní yàrá. So whatever you want to say and you want to express location, wà ní has to be constant there, and you cannot replace the pronoun with any noun of your choice. Do you understand, please? If you have any question,